Ìyàtọ̀ láàrin Nọ̀sárà àti Christian, ìyàtọ̀ thin, ó thin gan o, ó kéré gan. Ẹni tí ò bá dẹ̀ jẹ́ researcher, bí kí ọmọ Bible, ọ̀tọ̀ ní kí wọ́n lè ka Bible, ọ̀tọ̀ ní kéèyàn lè quote Bible, ọ̀tọ̀ ní kéèyàn lè understand, kó analyse Bible. Ọ̀nà mẹ́ta ni èèyàn lè quote. Ó lè mọ quotation 1,000 lórí, ṣó lè interpret yẹ? Kí ni understanding ẹ̀ lórí ẹ̀? Ìyẹn ló ń pè ní wisdom. Ẹ̀ tó lọ́n bá fún oore tó ga jù ló ṣe fún tọ̀hún. Bó máa lọ ni pé àwọn Nọ̀sára àtàwọn Christian, problem tó kó bá wa Muslim rèé tá a fi mọ̀ yàtọ̀ ẹ̀. Nọ̀sára gbàgbọ́ nu mẹ́ta lọ́kan, Christian náà gbàgbọ́ bẹ́ẹ̀. Nọ̀sára gbàgbọ́ nínú pé Jésù Olúwa ni, Christian náà gbàgbọ́ bẹ́ẹ̀. Nọ̀sára gbàgbọ́ pé Jésù ọmọ Ọlọ́run ni, Christian náà gbàgbọ́ bẹ́ẹ̀. Wọ́n jọ gbàgbọ́ ni. Ṣé wàá rí ohun tó là wọ́n, ohun tó jẹ́ ohun tó tì láàrin wọn táwọn ò kàkún yẹn ni pé Nọ̀sára ò gbàgbọ́ nínú ikú àti àjíǹde Jésù. Wọ́n gbàgbọ́ pé òun ló wá kẹ́sẹ̀ àwọn ọlọ́gbọ̀n tó jọ. Wọ́n gbàgbọ́ rárá. Wọ́n gbàgbọ́ wá kú fẹ́ ṣe àwọn irọ́. Wọn gbàgbọ́ o, wọ́n gbàgbọ́ rárá rárá. Àwọn Christian ló gbé doctrine yẹn wá látọ̀dọ̀ Apostle Paul. Paul ló dá wàhálà yẹn lẹ̀, òun ló dá Christianity yìí lẹ̀ nílẹ̀ Rome.